Kí fún lókè fi jẹun.
Ṣé orí nǹkan tá à ń sọ fún ẹ náà nìyẹn? Wà tó ní wá sí meeting. Sápò wá ni ṣé ló máa mú wọn báyìí, máa fi wọn sínú kéjì bí ẹyà ayé kò tọ́.
Wo ọkọ tí máa sọ fún ẹ, lọ kó gbogbo ẹrù ẹ kó máa kó bọ̀ nílé mi, àti tó kéré o àti tó tóbi, máa kó bọ̀ nílé mi.
Wo bí òun ráyè kò lè work. Gbọ́ mo ṣe wáyé síbi tí ready for anything ara.
Ṣé wọn ló ń control nu lé mi tó fi ní right láti sọ fún obìnrin kan ibo kọ́kọ́ ẹrù ẹ̀ wá kó wá kó síbí? Ibo ló fẹ́ gbé bí?
Ìgbàgbọ́ ló dé kankan náà, kí ni problem ayé ẹ̀? Ooo, ara ti fún mi náà bó ṣe wọlé, mo rò pé òkè.
Irú kan bẹ́ẹ̀, irú àwọn àtàwọn àmì jẹ́ kó yọ àwọn àbẹ̀ tá mọ̀.